Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Especially ẹ̀yin kan tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé di somebody lágbo òṣèlú tá a wà yìí, lóṣèlú ṣóṣèlú táwa ń ṣe, àbí ṣóṣèlú tẹ́mi ọba Elizabeth ṣe, àbí ìtẹ̀yìn ṣe, àbẹ́yìn, àbí ká máa sẹ́yìn tì fún lọ́rùn. Ẹ̀yin elébi, ẹ̀yin nobody nínú ayé, ẹ̀yin tẹ̀ jẹ́ nǹkan kan nínú ayé, ṣé ká máa sọ tiyín ni? Ẹ̀yin kan tó yẹ pé ẹ̀ ní nǹkan míì tẹ̀ ń ṣe òṣèlú ni, ẹ̀yin àwọn olóṣèlú lẹ ti ń jẹun, bóyá tẹ̀yin yẹn lẹ fẹ́ máa ẹ̀yà nobody lọ́dọ̀ tèmi, ṣé kò yé yín? Ẹ̀ jẹ́ nǹkan kan irú ẹ̀yin yẹn, ẹ lọ sún kẹ lọ lẹ̀ báyìí. Odò tó bá tójú ẹni kú lọ̀rọ̀ yín kò lè gbé èèyàn lọ. Ẹ̀yin wèrè dédé yẹn ni o. Mi ò tí ì ráyè tí ẹgbẹ́ kan lọ̀rọ̀ tí ń wà ìjọ tí máa máa sílẹ̀ fún yín. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo kàn mí ìbáyọ̀ jà o, ṣé ẹ mọ̀ sọ mi ìjà, ṣùgbọ́n mo fẹ́ ṣe nǹkan kan láìpẹ́ yìí. Ìjọ ọjọ́ tọ́jọ́ yẹn bá di, màá jẹ́ kẹ́ mọ̀. Mo fẹ́ gbé àwọn olórí burúkú kan síta, àwọn ẹni èpè, ẹni ègbé kan, máa kàn gbé wọn síta. Ẹ bá mi fún wọn ní èpè. Mo fẹ́ rọ̀jò èpè dé ilé wọn lórí kán tiẹ̀ mọ̀ bó ṣe ń rí nínú ohun kéèyàn kan lọ máa irú somebody like me, kán tiẹ̀ wo nǹkan tí ojú bọ̀dá Àdìsá rí lásán. Ọkùnrin wọn, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ gbẹ́mí wọn sáré nínú òṣèlú yẹn. Mo fẹ́ gbé ohun tẹ́ máa ṣe fún mi, ẹ máa gbé mi lọ́kọ̀ tàbí kẹ́ gbé mi kẹ́ fọlọ́pàá mú mi. Ẹ̀yin ò, mi ò rí gbogbo orúkọ bẹ́ẹ̀, mi ò ká kún, kò jẹ́ nǹkan kan sí irú somebody like me. Ìsára kẹ́ fọlọ́pàá mú mi àbí kẹ́ gbé mi lọ́kọ̀ tàbí kẹ́ ní kán lọ pa mí. That's the only thing tẹ́ lè ṣe fún mi. Ṣùgbọ́n tí n bá ṣì wà lórí ilẹ̀ alàyè, wàláì, mo fọlọ́run búra, àwọn tó fojú ọkọ mi rí, ẹ̀yin ọkùnrin ibẹ̀ máa fojú yín rí mẹ́tàlá máa bó. Tí n bá rí pé mi ò ní lè ṣe, máa sanwó fún àwọn ọmọ tó máa ṣe fún mi níta, wọ́n máa bá ayé gbogbo yín jẹ́ sórí social media yìí. Tí n bá rí pé mi ò ní lè ṣe, tó bá lè jẹ́ ẹ̀yin obìnrin ni, màá make sure pé ẹ̀mí yá fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Ẹ̀yin ìka burúkú tí ń kọ́ mo fi wá sọ lé. Hey! Ẹ̀yin people, ava ẹ tẹ̀mí lórí YouTube, ava ẹ já sọ̀rọ̀ lórí àwọn onílára. Kí n tó tẹ̀síwájú, ṣe rí gèlè orí mi? Gèlè tẹ́ ń wò yìí, ìyàwó Alhaji Kàmọ́ ló fún mi. Alhaji Kàmọ́ tó ń kọ́ fún mi ní birthday gift, Alhaji Kàmọ́ tó wà ní Amẹ́ríkà yẹn tí mo náà kọ́ fún mi lówó birthday, ìyàwó wọn ló mú gèlè wá fún mi ní ọjọ́ birthday mi. Very quiet woman tọ́wọ́ àǹkárá blue yẹn, wọ́n fún mi ní gèlè. Mi ìrántí kí wọ́n jọ́ tí mò ń kí n ṣe kínní. Ẹ̀yin tẹ́ wá láìka aṣọ ọrùn mi, ṣe rò pé mi mo laṣọ yìí ni? Èmi kọ́ mo ní, èmi kọ́ ni mo laṣọ yìí. Aṣọ tí mo wọ̀ yìí, òjò ìfẹ́ rọ̀ lé mi lára níbi tí mo ti ń ronú bọ̀dá Àdìsá, ni mo bá lọ máṣọ tó máa ń wọ̀ ṣeré kiri, òun ni mo bá gbé wọ̀. Aṣọ bọ̀dá Àdìsá ni, èmi kọ́ mo láṣọ. Mo kàn wọṣọ ọkọ mi lénìí because mo ń ronú ẹ̀, mo ń ronú ẹ̀, mo ń ronú bọ̀dá Àdìsá, mo ronú ẹ̀ wọ́n bá ẹ̀wọ̀n, mo kàn ń ronú, mo ń ronú, mo ń ronú. Mo wá wọṣọ ẹ̀, òtútù fẹ́ ẹ̀ mú mi ni, mo wá wọṣọ ẹ̀. Aṣọ ọkọ mi ni, èmi kọ́ mo ní o. Torí ìgbà yẹn a máa bèrè pé stop ṣe bẹ́ẹ̀, ló láṣọ ọrùn yẹn. Èmi kọ́ mo ní aṣọ yìí, bọ̀dá Àdìsá ló ní aṣọ yìí. So ká tó tẹ̀síwájú, ẹ já sọ̀rọ̀ lórí àwọn onílára yẹn bọ̀. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ fi àǹkárá wọ̀nyí. Mama fi, hey, my lovely sister, ẹ̀pẹ́ díẹ̀ ẹ̀yin mo dóde. In fact, bá ti ṣe chat mi látàárọ̀, Mọ́ òkú bóyá ẹ wà mọ́ ẹ wò. Ẹ jókòó, mo tẹ̀ ṣẹ̀bẹ̀rẹ̀ ṣáàtì ní ẹ bá mi tọ́jú wọn, ẹ bá ń ṣe wọ́n lálejò. Àwọn sister mi tó gbá sí àwọn èèyàn pàtàkì pàtàkì. Adéníkẹ́ Adùn, wọn ló wà pa. Ṣe rí wọ́n máa ló wà pa. Aṣọ tí ò ń ṣe tèmi, èmi kọ́ mo laṣọ yìí. Aṣọ bọ̀dá Àdìsá ni. Ẹ̀ tí bọ̀dá Àdìsá máa ń wọ̀ ṣeré tó bá wà nílé, ó máa ń wọ̀. Ẹ̀sìn tó bá lọ sílùú wọn, ìmọ̀ pàtẹ́gùn máa ń fẹ́ ní gbogbo ibẹ̀ yẹn gan, òun ló máa ń wọ̀. Àwọn aṣọ tó máa ń wọ̀ nìyẹn. Mo wá rí, mo wá wọ̀ torí òtútù ẹ̀ mú, òtútù lọ́ọ̀fù ẹ̀ mú mi. Bá a mú wọn round. Ẹ wò, Ankara 25,000 ni. Ó dúró re, 25. Ẹ̀yin onílara ẹ̀dá, ẹ̀yin èèyàn já sọ̀rọ̀ nípa àwọn onílara. Àwọn onílara pọ̀ o. Ẹ mọ nǹkan tó ń pè lónílara. Àwọn èèyàn tó jẹ́ pé ìzára kò mọ̀ wọ́n rí àbí kọ́ ẹ má mọ̀ wọ́n rí, wọ́n máa wà káàkiri o, wọ́n máa wà ládùúgbò ẹ̀. Ó lè jẹ́ schoolmate ẹ, ó lè jẹ́ àwọn tó jẹ́ pé ẹjọ́ kan jọ ń gbé, ó lè jẹ́ àwọn tẹ́jọ wà ń biṣẹ́, 25,000. Ó lè jẹ́ àwọn tẹ́jọ wà ń biṣẹ́, ó lè jẹ́ inú orogún tó jẹ́ pé ọmọ ìyàwó ẹ̀gbọ́n àtàbúrò, tàbí kó jẹ́ ṣẹ̀mọ̀ tó jẹ́ family. Mr. Ofesọ, ẹ̀yin tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú ẹ̀yin Mr. Ofesọ yìí, kí n wọ irú Mr. Ofesọ yìí, mi ì lè bíbí fún yín torí pé mo mọ̀ pé ẹ like mi naturally. So kò sí. Lucas, sit down. Lucas, sit down, sit down. Pẹ̀lẹ́, sit down. Wọ́n wá kí mi, àwọn èèyàn pàtàkì ni lọ́ba ń fọ́ pa lórí kóṣù. Mo wà pé kí n gbọ́n tó da ẹni kí daddy wọlé náà. Ah, bóyá wọ́n receive call, bóyá kí n ṣe nǹkan tó dáa, kí n má ṣe nǹkan tó dáa. Ṣẹ́rí mi sọ Látúnjí Ọmọlúlú Awófẹ̀sọ yìí, irú àwọn fans ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣe ló ń tẹ́ wọn lọ́rùn. Báwo ni ò ṣe ní fine? Wọ́n ní mo dress well. Ẹ̀yin tó yẹ pé bẹ́ẹ̀ rí correction mi, ẹ̀ ní correct mi. Mo mọ̀ yín, mo mọ àwọn fans mi tó yẹ pé àwọn yẹn, mo fọlọ́run búra, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Wọ́n ní Ọlọ́run, wọ́n like mi dákúdákú. Aṣọ mi kọ́ kò fit mi. Ẹ máa lo ofia, ẹ máa lo dress well. Mo fine, mi fine. Ofia ni mi kọ́ mo láṣọ, aṣọ kọ́ mi mo wọ̀. So eléyìí bó ṣe wà yìí, 25,000. Kódòfò ànlá ni, kódòfò ànlá, 25,000. Kódòfò ànlá ni, 25,000. Kódòfò àná lélẹ̀, 25,000. Kódòfò ànlá, 25,000. Ẹniọlá wá ṣáà dáadáa dì lóhùn, ẹ ti dá wọn lóhùn. Ókè, ọ̀nà àgbà kínní. Ókè, ẹ fún wọn láìlọ́n kẹfìsì. 25,000, 25,000 nílé. Táíwò, ó mọ nǹkan, bá mi fún wọn, bá mi mú wọn síbí báyìí. Irú àwọn aṣọ yìí sì, ẹ wá wò, ẹ gbà bẹ̀yẹn, ẹ máa wò dé. Ó ga daddy, ẹ kú jẹ́ wọn. Kí ló dé? Sister mi wá wá, ẹ wá wá, ẹ wá wá bí kò dáa o. So ẹ mọ nǹkan ṣe irú àwọn eléyìí sìn, irú àwọn eléyìí 3,500 ní báwo náà ṣe ń sọ ní ẹyọ ọkàn, ẹkàn fojú wọn ẹ̀ náà, 3,500 lẹ́ẹ̀kan. So 10 ẹ̀ bọ́n ṣe máa ń ka sínú bale yẹn, fi wọ́n bó ṣe rí, kó bá mi fi, kó máa fi wọ́n wọ́n round kọ́kàn rí pé má kàn ká mí kó ṣe bẹ́ẹ̀ yẹn kò yẹ ní mélòó ló wà níbẹ̀ yìí. Ṣé bí 10 ẹ̀ bọ́n ṣe ń ka yẹn, bí 10 ló wà nù 100, 10 lọ́nà mélòó? Ọ̀nà 10. Olódo lélẹ̀ bó ṣe wà yẹn, kò half educated illiterate ni èmi túmọ̀ ṣáàpù jùlọ ni. Wá ẹnì wá bá mi dá wọn lóhùn. Bale ẹ̀ bẹ́ẹ̀ yẹn, 10 ló máa wà níbẹ̀. Wọ́n ṣe wá ká mẹ́wàá mẹ́wàá, like example sí ẹnì bá mi fi hundred hundred iye tó lè wà nù bẹ̀yẹn fún wọn kán lè rí. Ẹ má bínú jàre. Ẹ mọ̀ pé mi máa ń ṣe business kìíní, mo sọ fún yín náà, máa ń ṣe business advice. So èmi máa fi ara mi ṣe example. You will come, you will see what you can do by yourself.
Ntagbara ṣé kò yẹ yín? Ẹ máa ń ṣe gbórúkọ mi. So my sister mi àti lápọ̀mẹ́ǹt tẹ̀lé, ẹ má bínú bọ̀, a máa sọ̀rọ̀ àwọn onílára yẹn náà díẹ̀. Ẹ bá mi dá daddy lóhùn ilé ṣẹ́ ti rí. Ẹ bá mi dá lóhùn, ẹ bá mi bè ṣẹ́ máa jẹun. Wọ́n ní kẹwàá Ilé 25, 25.
No, we okay, ma. Thank you.
Ẹ má yà wá máa wó, kẹ máa ṣe business, kẹ máa tọ́jú ara yín, kẹ máa ranjú òṣì kiri tí social media, kẹ máa lọ dáwó ní platform ibi tí a máa jẹ́ yín kiri. Ẹ má lọ fowó yín ṣe business. Bẹ́ẹ̀ bá ṣe business, kẹ máa kọ́lé sílé. Àwọn èèyàn ti wo, àwọn èèyàn ti lọ ṣáájú yín. Story ni kẹ máa sọ. Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà. Àwọn èèyàn kọ́lé, wọ́n ra ilẹ̀, wọ́n ra mọ́tò, wọ́n ṣe nǹkan. Ìlú yẹn ò lè dá mọ́. Ibẹ̀ ní kó jókòó sí. Tó bá da, àwa ránṣẹ́ sí ẹ lé 25,000. Tó bá da, ìgbẹ́ra máa ránṣẹ́ sí ẹ. Wo ilẹ̀, àwọn ilẹ̀ gidi àti a lọ wẹ́nìwé ṣá, a lọ ra ilẹ̀ ṣètì ẹ ilé ẹ láìkele 25,000 lélẹ̀, 25,000, 25,000, 25,000. Ó wà friendly. Ẹ̀rí pé fọ́pá, inú ẹ̀ ń dùn gan. Ẹ̀rí inú ẹ̀ ń dùn. Ajá yahoo ni, ajá yahoo ni. Ẹ bóyá ṣe 25,000. Àwọn àkàrà ṣé láwọn onílara yẹn, àwọn onílara tá à ń sọ̀rọ̀ wọn yẹn, wọ́n wà káàkiri. Àwọn tá à ń pè lónílara yẹn, wọ́n lè jọ̀rẹ́ ẹ o. Sign tẹ́ máa rí lára àwọn onílara lélẹ̀, sign àwọn onílara lélẹ̀, sign tẹ́ máa fi mọ̀ pé eléyìí onílara ni. Sign tẹ́ máa rí lára, tá máa rí lọ́dọ̀ àwọn onílara lélẹ̀. Tó bá ń ṣe nǹkan, ká ní example sí, ṣé ẹ jọ hello, máa pè mú wa lórí live chat. Dublin, ẹ pè mí padà, mú wa lórí live chat, ẹ má bínú, ẹ jọ ẹ ṣe. Àwọn onílara ẹ̀dá máa ń wo kinní kan. Ṣé example sí ẹni tó lọ́rọ̀ bí ọmọ tó bímọ, ẹni tó bímọ, ṣé tí gbogbo èèyàn kí pé ẹ kú ewu ọmọ o, ẹ kú ewu ọmọ o. Ọ̀rẹ́ mi, mo ti pè yín padà, ẹ̀gbẹ́ kọ́ Ọlọ́run mọ̀bí tẹ́ máa ń fi fóònù yín sí, Ìyá Àbàdàn. Tí gbogbo èèyàn kí ẹ kú ewu ọmọ o, ẹ kú ewu ọmọ o, ṣé ẹ understand? Àwọn ní èmi gan pé alẹ́ ìgbé kọ́ para, mo pè yín. Even tẹ́ bá tún wo kọ́ yẹn gan, ẹ rí i pé mo join èèyàn mọ́ yín tí mo fẹ́ ká fi ṣe conference. À ń sọ yẹn later. Ṣé ẹ mọ̀ pé ẹni tí gbogbo èèyàn kí pé ewu ọmọ, onílara ẹ̀dá á dẹ̀ rí i pé gbogbo èèyàn kí ẹ pé, especially bí social media ṣe wà yìí o, òun ló máa ní kò sọ fún mi, kò yẹ ọmọ fún mi. Báwo náà ṣe fẹ́ yẹ ọmọ fún ẹ? Wọ́n máa pè é lọ́tọ̀. Wọn kì í yọ ọmọ fún yàn lọ́tọ̀. Ohun tó bá ti gbọ́, lágbájá bímọ o, gbogbo wa ló yẹ ká jọ yọ̀. Ẹ pé wo ọmọ ẹ pé onílara ẹ̀dá ò kì í bá kò tí bó lóore yọ̀. Excuse, wọ́n máa give excuse ni, wọ́n máa give excuse ni. Onílara ẹ̀dá, àwọn ẹ̀dá tó jẹ́ pé onílara ni wọ́n. Wọn kì í máa bó níre yọ̀ o. Wọ́n máa ń fẹ́ kó jẹ́ àwọn nìkan. Wọ́n máa wà self center, bí kó jẹ́ àwọn nìkan. Wọn ò kì í fẹ́ kán kí ẹlòmíì kú oríire. Onílara ẹnì òun nìkan, èmi ṣáá nẹ, òun nìkan ṣáá nẹ. Ṣé ẹ rí àwọn onílara ẹ̀dá, tẹ́ bá jọ ń ṣe nǹkan kan náà, ẹ jẹ́ ń ṣe example sí. Ká ní ẹjọ́ ń ṣe nǹkan kan sí, example, ẹ jẹ́ ń fi nǹkan kan ṣe example fún yín, bíi inú òṣèlú generally, inú òṣèlú, kí ẹ máa rí àwọn tó bá ní akitiyan, àwọn tó ní akitiyan nínú òṣèlú. Ṣé ẹ rí àwọn tí ò bá ní akitiyan, Àwọn tí ò ní akitiyan yẹn, wọn ò lè ṣe kíní yẹn o, but they believe pé wọn ò ní wọn, àwọn tí ò ní lè ṣe nǹkan bọ̀. Ṣe rí ẹni tí ó lè ṣe jù wọn lọ yẹn, wọ́n máa ń lara ẹ̀ débi tó jẹ́ pé wọ́n wá máa block ẹ̀ kiri. Ṣe mọ̀ pé orúkọ bẹ́ẹ̀ yẹn ó ń ṣẹlẹ̀ sí èmi ọba Elizabeth? Àwọn onílara ẹ̀dá ni o. Àwọn onílara ẹ̀dá wọn á kóra wọn jọ, wọ́n máa gbọ́ story ni, àwọn story ayé 1935. Wọ́n lè ní àwọn làwọn, wọ́n lè láwọn gangan làwọn wẹ, wọ́n lè láwọn gangan làwọn, àwọn ní àwọn ní àwọn làwọn tàǹbà. Wọ́n máa gbọ́ ẹ́ deputy, èmi ni mo tàǹbà fún tó fi dìbò ibi tó dé yẹn. Ó máa gbàgbé pé ìbò òun ò gbé deputy nìkan débẹ̀ o. Ó máa gbàgbé pé òun nìkan, family òun ò lè dá nǹkan kan ṣe o. Ṣe rí àwọn onílara ẹ̀dá ẹ̀kẹ̀dẹ̀rẹ̀, wọn kì í jẹ́ nǹkan kan láwùjọ. Wọn ò lágbára, wọn ò lérò lẹ́yìn, wọn ò lẹ́nu, wọn ò mọ nǹkan kan. Do you understand? Wọn kì í ní nǹkan kan. Onílara ẹ̀dá, ó máa máa rò pé ah, kó má ju, ọmọ máa sá káwọn èèyàn máa tó àwọn, káwọn máa tún máa wọn, kọ́ bá máa ẹ wọ́n máa lọ gbá mi dànù. Tó o bá lè ṣe kí tó bá ń ṣe nǹkan, tó bá lè ṣe dáadáa, kò sẹ́ni tó lè gbẹ dànù. Àwọn onílara ẹ̀dá, wọn kì í wà comfortable nígbà tí wọ́n bá rí ẹni tó bá mọ nǹkan ṣe lẹ́gbẹ̀ẹ́ wọn. Onílara ẹ̀dá ò kì í wà comfortable tó bá ti rí pé ẹni yẹn ó gùdù ju àwọn lọ. Anytime ó lè fi bóyá wọ́n ti pẹ́ ní bó ṣe ń ṣe yìí ó kó má lọ gbá wọn dànù, torí pé kí ni, wọn ò lágbára. Ẹ mo wà ṣọ́ọ̀bù, mo wà ṣọ́ọ̀bù, ẹ má pẹ́ o. Wọ́n máa ṣọ́ ẹ, wọ́n máa ṣọ́ ẹni, wọ́n mọ̀ pé ẹni yẹn ò lè ṣe tó o. Ṣe rí àwọn onílara ẹ̀dá, wọn ò kì í máa ní agenda tiwọn. They don't have their own agenda, they work on another person's agenda. Onílara ẹ̀dá, tó bá rí i pé lágbáyà kọ́ ilé kinní kan sìn, Tolúlọpẹ́ ọmọ Gábà, my beautiful sister ọmọ Gábà, mọ́mísí tìmí lẹ́yìn ọmọ Gábà, my sister mi wà lórí ìkíní. Tolúlọpẹ́ ọmọ Gábà mi ní white èèyàn yìí tó gbáàsì. Ah, sister tèmi nìyẹn, sister mi nìyẹn, Tolúlọpẹ́ Gábà, ìyá ayé, ìyá gbogbo àwọn ọmọ ayé, ìyá gbogbo àwọn ọmọ ayé, sister mi nìyẹn. Ó ní àǹkárá èlé bẹ́ẹ̀ ṣe wò 15,000 ni. Àjà o, ẹ ṣàlè, mo ṣáà ń kí sister mi ni, ẹ ṣàlè ní wáá kí àwọn sister mi. Ìyá àbàdàn tèmi ni Tolúlọpẹ́ Gábà, sister mi tèmi ni. Bá ti ráwọn tèmi yẹn, máa máa kàn lẹ́ẹ̀jì wọn. Àbí báwo ni? Ṣé ẹ rí onílara ẹ̀dá, wọn kì í mọ nǹkan tí wọ́n bá ti rẹ́ni tó mọ kinní yẹn ṣe, tó ní akíkanjú kinní yẹn. Àwọn onílara ẹ̀dá, wọ́n á believe pé àwọn lè ṣe ju ẹni tó mọ kinní yẹn ṣe, tó mọ̀ ṣe lọ. Meanwhile, ṣé ẹ rí àwọn ẹ̀dá kan wà tó yẹ pé a bí wọn mọ́ gbogbo nǹkan ni, tó jẹ́ àwọn nǹkan tá a bí wọn mọ́ ọ̀tọ̀ ni. Ẹni tá a bí nǹkan mọ́ ó yàtọ̀ sí ẹni tí ó jẹ́ pé ó ń lọ kọ́ ẹ get. Àwọn tó jẹ́ pé nǹkan tá a bí wọn mọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣàbọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín, tí mo sọ fún yín pé àwọn onílara yẹn, wọ́n burú débi tó jẹ́ pé tó bá rí i pé o kọ́ lé two bedroom nsìn, tí gbogbo ẹ̀ wá kí ẹ pé ilé ẹ̀yẹn fine, ilé yìí máa dá o, ilé yìí máa fine o, tẹ́ ẹ bá rí ilé tó kọ́, tẹ́ ẹ bá ṣe kínní, tẹ́ ẹ bá rí onílara ẹ̀dá, wọ́n wá lọ, òun náà wá lòun máa kọ́ òun nìkan two bedroom, á ní òun fẹ́ fi tòun kọ́ four, á wá kọ́ four bedroom. Ó máa expect pé bí gbogbo èèyàn ṣe kí ẹni tó kọ́ bedroom yẹn, two bedroom yẹn náà ṣe máa kí òun. Kò mọ̀ yín pé orí yàtọ̀ sórí. Ńgbà tó bá máa wá kí, kò ní rí èèyàn gidi kí òun. Ihun tó máa ń wá ṣẹlẹ̀ ní pé ṣé ẹ rí four bedroom tó ń kọ́ yẹn, kò wá ní fine. Kí mo pè? Kò ní fine. Wọn kì í ṣe àṣeyọrí torí ọ̀tẹ̀ ni wọ́n fi ń ṣe nǹkan.
Ẹ get? Kò yẹ yín, wọn kì í ṣe àṣeyọrí, ọ̀tẹ̀ náà fi ń ṣe nǹkan. Onílara ẹ̀dá tó bá gbọ́ pé irú bí mo ṣe wọṣọ tí mo wọṣọ yìí nísìn, tó bá jẹ́ àwọn onílara ẹ̀dá ní àwọn pé o bá ṣe ń ṣe rí lọ́rùn, ó yẹ kó fi bọ́tìn, ó yẹ kó dè, ó yẹ kó ẹ á ti gbàgbé pé torí pé mi ìfẹ́ kó rú mú mi jù ni mo ṣe ṣí bọ́tìn yẹn. Á ti gbàgbé pé mo ti sọ ṣáájú pé èmi kọ́ mo láṣọ, pé aṣọ ọkọ mi ni mo bọ́rù ẹ̀ ni. Á ti gbàgbé o. Bó nílara ẹ̀dá bá máa ṣe tiẹ̀, á wá lọ mú aṣọ yìí, á wá wọ̀ ọ́, á wá pé kí ni ẹ̀rí mo ṣe yọ, mo dáa jù wọ́n lọ, mo fàyè ta ló ń rí ẹ? Bó nílara ẹ̀dá ṣe máa rí nìyẹn. Onílara ẹ̀dá tó bá dúdú, tọ̀rọ̀ ẹ̀ bá pupa, òun lẹ fi máa rán àwọn tó dúdú tó ń lọ lo cream. Nígbà tọ́lọ́run bá máa mú wọn, ara wọn á jóná bíi tè. Ẹ rántí bójú mi ṣe jóná gbà yìí, ẹ rántí bójú mi ṣe jóná. Ẹ̀wọ̀n òun rí oní cream original rà, òun ní sódà náà máa ń pàdé lọ́nà. Wọ́n á wá sọ ara wọn di gírùn, ara wá ṣá bálabàla, ara rí yàmáyàmá, ara ò ní dúró re. Torí pé kí ni? Wọ́n ti believe pé àwọn fẹ́ ṣe ju lágbájá lọ. Báyọ̀ onílara ṣe ń rí nìyẹn. Onílara ẹ̀dá, àwọn onílara ẹ̀dá láyé yìí, tán bá rí i pé ẹnìkan ń ṣòwò kan, owó ẹlòmíì yẹn, owó kí ni, kí ló ń tà, máa tà á, mo dẹ̀ máa fáìn jùlọ, máa ṣe kinní kan jùlọ. Á wá bẹ̀rẹ̀ àárín méjì ló máa kú sọ́nà bíi èéfín. Kí ló fà? Nítorí pé ìlara ló fi bá débẹ̀. Ìlara kò yé yín, ìlara. Àìmọ́ ẹlòmíì tó yẹ pé wọ́n ṣe wà báyìí, torí àbí wọn mọ́ òwò, àbí wọn mọ́ business ni. Inú ilé wọn, mo rí àwọn tó ń fi sitting room wọn ṣe business, wọ́n á dẹ̀ máa ta ọjà wọn. Nítorí pé kí ni? Àbí wọn mọ́ ni, wọ́n mọ ìtumọ̀ nǹkan táwọn ń ṣe. Wọ́n máa kàn wá sí ṣọ́ọ̀bù, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ní à àwọn iṣẹ́ ìgbà ṣọ́ọ̀bù kan síbẹ̀ yẹn, wọ́n ṣà ń complain bí wọ́n á ní báwọn ò tí àmọ́ reason táwọn fi gba ṣọ́ọ̀bù yẹn pé kí ni. Mo á dààmú ní tèmi bá rí àwọn èèyàn sìn tí ò bá ti jẹ́ pé olówó ara ẹ̀ nílé ẹ̀ tó ti tẹ́ pé onílé, màá sọ wọ́n pé máa ṣe business ẹnu ilé láìtàwá, máa ṣe business ẹnu ilé, online ní business nsìn, ó lè ṣe website, ó ní mọ̀, ó máa máa jẹun ẹ̀ ń bẹ̀. But ó wá lọ fowó ńlá gba ṣọ́ọ̀bù. Àwọn míì báyìí, mo rí ọ̀kan tó sọ pé òun gba ṣọ́ọ̀bù, owó tó ń ti ná sí ṣọ́ọ̀bù yẹn ti lé ní 3 million. Mo ní kílẹ̀ ń tà ń bẹ̀? Níbo lẹ ti rówó 3 million nínú ilé tó onílé? Mo sọ fún yín pé ṣé ẹ nílé yín, ẹ ní visitors room ni? Kó o mú visitors room ẹ, kó o papọ̀, kó o sọ kiri. Nígbà bá fi 3 million tó bá fi ṣe, tí ò ṣe pé ọ̀ ló ní property, tó lọ rent property, tó bá di after tó wẹ́ expire, tó nílé gbógun dé nǹkan. Torí ẹ̀ máa ń cherish àwọn tó máa ń ṣe business online sí, tó yẹ pé wọ́n ń tajà wọn nulẹ̀. Ṣé ẹ rí ọjà tí ẹlòmíì ń tà, ó ju ẹni tó ní ṣọ́ọ̀bù lọ. Àwọn tẹ́ ẹ̀ rí inú ilé mi, tẹ́ máa máa pé inú ilé lè ti ń tajà, ẹ̀ rí inú ilé lè ti ń tajà, ẹ pẹ̀lẹ́, ibẹ̀ ni ká ẹ jókòó sí. Mo fẹ́ ṣe é rí àwọn onílara ẹ̀dá, ìgbà náà máa ní kí ni èmi náà fẹ́, wọ́n lè náà fẹ́ sí ṣọ́ọ̀bù sí bí ọ̀nà bíi mẹ́jọ, wọ́n máa fẹnu ṣe nà, àfẹnuṣe ìnà, wọ́n máa fẹnu ṣe ni. At the end of the day, wọ́n jẹ́ nǹkan kan. Ṣé ẹ rí onílara ẹ̀dá, nǹkan ò kì í jọ wọ́n lójú, gbogbo nǹkan tí wọ́n ló máa ń dájú tí gbogbo wọn tó kù, wọ́n máa fẹnu bà nǹkan, wọ́n máa fẹnu bà nǹkan jẹ́. Tó nílara ẹ̀dá, tó bá wà láàrin ibi tí onílara ẹ̀dá bá gbé wà, ẹni tó jẹ́ ẹni tó ń lara ẹ̀ gangan, tó bá rí ẹ, tó bá pàdé, tó bá mọ̀ pé wà kẹ́ẹ̀jọ wà, tó bá rí ibi tó máa ti rí oore gbà, anywhere tó bá ti rí ẹ, ó máa máa block ẹ kiri nítorí ó believe pé you are the obstacle. Ọ̀nà wọ́n máa ń believe pé èèyàn kan ló ń dá àwọn èèyàn kan ló jẹ́ káwọn fẹ́ débi táwọn fẹ́ dé. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣe ah, tó bá rí wọn nísìn, wọ́n lè ní ah, ìjọ ó ga Jayé Ọba, ìjọ ọ̀lẹ́ tí Jayé Ọba, in fact Jayé Ọba gan, kí ló dé? Face your life. Onílara ó máa give excuse lórí àwọn èèyàn ni. You don't give excuse about anybody. You tó onílara ẹ̀dá, ọ̀rọ̀ èèyàn ló máa sọ, kò ní sọ tara ẹ̀. Onílara ò kì í rí ti ara ẹ̀rọ, ọ̀rọ̀ ẹlòmíì ló máa sọ.
Onílara ẹ̀dá, tó o bá jẹ́ ẹ̀dá tó onílara, àwọn ẹ̀dá onílara yẹn, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ ṣe máa máa dá wọn mọ̀ nìyẹn o. Nǹkan tó máa máa ṣe nìyẹn o. Ẹ máa máa rí wọn, ẹ máa máa dá wọn mọ̀, ẹ máa máa rí wọn, ẹ máa máa dá wọn mọ̀. Ṣé ẹ rí ẹ̀dá onílara láyé? Wọ́n máa ń gbà, wọ́n máa ń believe pé èèyàn ń ṣe àwọn. Wọ́n máa máa believe pé ẹnìkan, wọ́n máa máa, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á ní lágbájá ni mo ti mọ̀ pọ̀wọ́ ẹ̀ ni, òun ló máa ṣe, òun ló máa ṣe. Ẹni tí wọ́n bá fèsì yẹn, wọ́n ready àti bá kanlẹ̀. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń rí, wọ́n máa gbọ́ pé, ah, ẹni yẹn ló máa jẹ́ bí ẹ̀dá olótùtù tó tutù máa máa mú wọn. Tó bá ti ń rí báyìí, ah, ẹni wọ́n máa máa wò pé lágbájá, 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 bíi kán mú ẹni yẹn wálẹ̀, bíi kẹ́ni yẹn kú fún wọn. Ayé onílara, ayé wọn ò kì í mú yes yes, torí wọn ò ní àṣeyọrí kankan. Onílara kò kì í, wọn ò kì í ṣe, wọn ò kì í lè ṣe nǹkan tí wọn fúnra wọn ò kì í ní àṣeyọrí kankan, wọn ò kì í ṣe nǹkan ní àṣeyanjú. Wọ́n máa ń bẹ̀bẹ̀ ṣe nǹkan ni. Onílara máa ń bẹ̀bẹ̀ ṣe nǹkan kan. Onílara ò kì í níra ẹ̀. Àwọn aṣọ tí mo fi wọ̀nyí o, 15,000 ni. Àǹkárá ni, 15,000. Tí n bá fún yín ní topic tó dùn báyìí, bẹ́ẹ̀ bá mi rajà, ó kù èmi àti yín àtọlọ́hun o. Ẹ ṣàánú Jésù kẹ, ẹ ṣàánú daddy mi, ẹ ṣàánú mummy mi, ẹ ṣàánú bọ̀dá Àdìsá, ẹ ṣàánú ṣídẹ̀ mi, ẹ ṣàánú àwọn ọmọ mi, ẹ ṣà. Ah. 09693. Ah, ẹ ṣàánú mi náà. Sọdí kẹ̀kẹ́ tí a happy belated birthday, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn àǹkárá tí mo fi wọ̀nyí, 15,000. Àwọn ọ̀tà àkọ́kọ́ Côte d'Ivoire àti síbí yẹn, ẹ mọ̀ pé àwọn yẹn 25. Ṣé ẹ rí àwọn onílara ẹ̀dá, wọn kì í ní confidence of their own. Wọn kì í ṣe àṣeyọrí, wọn kì í ṣe aláṣeyọrí ẹ̀dá, aláṣetì ni wọ́n. Onílara kò kì í ṣe àṣeyọrí, aláṣetì ni wọ́n. Ṣe rí àwọn onílara ẹ̀dá, wọ́n máa ń believe pé wọ́n máa ń ṣáájò, wọ́n máa ń believe pé àwọn èèyàn máa ń ṣe àwọn. Wọ́n believe pé àwọn èèyàn, ẹni ń dà mí láàmú, ogun ayé mi, ogun. Wọ́n believe pé ogun ayé kan wà ní ogun àwọn kan ló ń dà wọ́n láàmú. Ẹnìkan kò ń do onílara láàmú, torí pé onílara, they always lose, wọ́n máa ń lose focus, wọ́n máa ń lose focus. Ẹ ṣàkíyèsí wọn dáadáa. Ṣé ẹ rí ẹ̀dá tó bá jẹ́ ẹni tó bá jẹ́ onílara, torí pé wọ́n máa ń look here, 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 wọ́n máa ń look everywhere. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣubú. Alájà Bírónkẹ́ Ọbaas, happy belated birthday. Ìjọ kan lè birthday mi àti yín. Ẹ má bínú pé mi lè ẹ dẹ̀ mọ̀ pé máa ń celebrate yín o. Ẹ má bínú. Ah, ṣé ẹ rí ọjọ́ birthday mi yẹn, tán bá ní ó di woro sí woro, mi ò rí irú ẹ̀rí ǹjọ́ mo ti ń rìn. Ah, èmi ò tẹ́ mọ̀ káwọn èèyàn fẹ́ràn mi tó yìí. Èmi ò rí irú ẹ̀rí o níjọ́ táwọn èèyàn ti ń celebrate mi. Ẹ̀yin bọ̀dọ̀ onílara àti onílara, na we dey there alva. Ẹ máa tó ṣe birthday tiyín, a máa rí iye àwọn tó máa celebrate yín. Orí yín bí kọ̀ọ̀kan, orí yín bí kọ̀ọ̀kan tó fi ń fọ abọ́ yẹn. Èyí tá ìṣorí jìǹbà jìǹbà, mò ń bọ̀ wá padà bá yín. Ẹ̀yin tiyín ọ̀tọ̀ ni tiyín o, tiyín ọ̀tọ̀ ní bá ka ìjọba kó yín jọba ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó kan, èmi lè gbé sórí social media kí ní àwọn wèrè yìí, àwọn olóṣì náà máa ń ṣe kinní kan pẹ̀lú mi, káwọn èèyàn má bàa mi fún yín lépè kan, má rọ ìpèlè yín lórí tọmọtọmọ. Èyí tó jọkùnrin nínú yín kọ́ bá mi fún àwọn ìyàwó yín lépè, káyé àwọn ìyàwó yín dàrú mọ́ tilẹ̀. Abẹ́ ń ṣí èrè. Ẹ̀yin lè fèsì nǹkan tí family mi ń fèsì, ẹ lè fèsì nǹkan tọkọ mi ń fèsì. Ẹ̀mí ìyáláyà yín gbé tálẹ̀ yín. Ṣé ẹ kàwé jù mí lọ ní abẹ́ kàwé jọkọ mi lọ? Èyí tẹ̀ lọ fowó ra certificate àbò lórí burúkú ni gbogbo yín.
Ó sì kù díẹ̀ tó ẹ̀yin tí ẹgbẹ́ kan ni ẹjá parí ọ̀rọ̀ onílara kí n tó bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú yín. Wèrè tí máa bá yín pò á ju ọjọ́ orí yín lọ. Tálẹ̀ yín abẹ́ ń ṣí èrè. Ẹ̀yin ẹ ṣiṣẹ́ owó rí ni. Most of you, ẹ ṣiṣẹ́ owó rí. Ṣé ẹ ṣiṣẹ́ owó rí? Ṣé ẹ ṣiṣẹ́ owó rí? Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ owó tó jẹ́ tí ò bá sóṣèlú Nàìjíríà, wọn bí yàlákù yàlájà yín re. Ẹ ń ṣiṣẹ́ owó rí ni. Ẹ lẹ́ máa sọ pé àwa tá à ń ṣiṣẹ́, ẹ máa níbo la fẹ́ dúró sí, kò ní dáa fún yàrá ìjà yín. Mo ti wà pẹ̀lú wo lọ́wọ́ tí mo wà yìí, mo wà wo tó ẹ ti rí i pé mò ń vibrate lẹ́nu ọjọ́ mẹ́ta ìléraléra. Tí n bá fi bọ́ọ̀sì mọ́ yín lọ́wọ́, ẹ̀mí yàrá ìjà yín ò ní gbé. Ẹ̀mí yàrá ìyá yín ò ní gbé. Ẹ jẹ́ kájọ má bàbọ̀. Mo ti ń bá yín fà díẹ̀ díẹ̀ o. Ìjọ tí n bá bọ́ọ̀sì mọ́ yín lọ́wọ́, ẹ̀mí máa bọ́. Níta ẹ máa ṣe fún mi ni pé ẹ máa fọlọ́pàá mọ́ mi àbí kẹ́hìn ní kọ́rán mi lẹ́wọ̀n. Níta ẹ máa ṣe nìyẹn. Mo dẹ̀ ti dúró pẹ̀lú yín. Èmi dúró wáyé kẹ́hìn dúró, mo dúró déédéé gidi gan ni o. Ṣọ́ọ̀bù mi agbọ́sùkúrẹ́ lèmi wá, èmi ò kú ń lọ ibì kankan, ṣọ́ọ̀bù mi máa ń wà. Ló burúkú olè, àwọn olè olórí burúkú ẹ̀dá kò ní bá mi yẹ gbogbo yín dọjọ́ alẹ́. Ẹ̀yin tí mò ń bọ̀ wá fún yín, mo sì ń bọ̀ díẹ̀díẹ̀, mo sì ń practice ní. Ìjọ́ tí n bá bọ́ọ̀sì mọ́ yín lọ́wọ́, máa wo, máa ti tẹ wo ẹ wòran. Àwọn onílára ẹ̀dá, àwọn ẹ̀dá onílára yẹn, ṣe mọ̀ pé bí wọ́n ṣe wà yẹn, wọn kì í ṣe àṣeyọrí. Wọn ń ṣàṣeyọrí lórí ọmọ, wọn ń ṣe lórí ọkọ, wọn ń ṣe lórí ara wọn, wọn ń ṣe lórí ìyàwó. Tó bá jọkùnrin, wọn ń ṣàṣeyọrí. Wọ́n máa ń bá wọn ṣe nǹkan wọn ni. Onílára ẹ̀dá, wọ́n máa ń bá wọn ṣe nǹkan wọn ni. Wọn kì í ṣe nǹkan, wọn ò lè dá ṣe nǹkan kan. Àwọn báwo? Wọn ò lè dá ṣe nǹkan kan. Onílara, wọ́n dẹ̀ ní ojú kòkòrò. Onílara lójú kòkòrò, lójú kòkòrò, ó lè ní wọ́n. Nǹkan oníǹkan ló máa ń wù wọ́n. Ṣé ẹ rí àwọn onílara ẹ̀dá yẹn? Ẹ̀rọ àǹkárá 15,000. Mọ̀mí àná mẹ́wàá tó gbá ski àbísí bísí pépéré mpèrè o, pépéré mpè pépéré mpè pépéré mpè pépéré mpè pépéré mpè pépéré mpè pépéré. Bísí oní jíńjà, ẹ bá mi pé jíńjà wà, mo fẹ́ ra jíńjà. Ṣé ẹ rí àwọn onílára ẹ̀dá? Wọn kì í ṣàṣeyọrí. Wọn ń ṣàṣe. Tọ́n bá wá rí èèyàn tó ń ṣe àṣeyọrí, tọ́n bá rí ẹni tí wọ́n ń kíkú oríire, ara máa máa kan wọ́n, inú ó máa máa dùn wọ́n, ó máa máa ká wọn lára bí kó já wọn nẹ bí wọn kì í rẹ́ni tó ń ṣe rere sórí jù o. Onílára máa pé onílára lè tẹ wọ́n máa ń ní tẹ bá ń sọ̀rọ̀ sí i, wọ́n lè láwọn lè ń bá wí. Onílara, wọ́n lè láwọn lè ń bá wí. Onílara ẹ̀dá, wọ́n máa ń ní àjò gbóná. Wọ́n máa máa kúrú, wọ́n máa máa ga ni. Wọ́n máa máa kúrú, wọ́n máa máa ga ni. Ìwọ tó o bá súnmọ́ wọn, ó máa rò pé wọ́n love ẹ, wọ́n love ẹ, ohun tó fẹ́ jẹ lára ẹ̀ náà wà o. Ayé onílara ẹ̀dá nìyẹn. Ayé onílara ẹ̀dá ni wọn. Ṣé ẹ rí chat mi? Mò ń sọ, ẹ̀yin tẹ́ ẹ mọ ọba ńlá Elizabeth, ẹ mọ stop ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ mi nà pé tí n bá ti ń bọ́ lórí topic, èmi máa máa sọ ni. Tèmi á dẹ̀ máa gbálé gbàtà, máa gbá everybody. Ìwọ tó bá gbá ni kó o mú tiẹ̀ ṣé ìjì ẹ ni mò ń sọ fún ẹ. You understand? Èmi ò mi, I'm doing my chat on my own. Mi ì ṣe tí mo fi bá yàn wí. Tọ́wọ́ mi bá dẹ̀ wà bá ẹ wí, má sọ pé bóyá mi ì bú ẹ, mi ì rí tí ẹ rò. You understand? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ẹ wò, ẹ̀yin before before tá a ti jọ wà lórí table tennis tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a jọ ń gbá table tennis tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ẹ wà lórí ọwọ́ yín. Ṣó ti yé yín? Mi ì bá yín wí, mi ì rí tí ń rò. Ṣùgbọ́n tọ́rọ̀ mi bá wá bá ẹ mú, tó wà pé wọ ni mò ń bá wí, ẹ ó lè mú, ó dẹ̀ lè bú mi, kò kàn. Mo sọ fún mi, ẹ bá ṣe chat di next year, mi ní dá yín lóhùn torí mi ò ráyè tí yín. Ó rè 15,000. Onílara ẹ̀dá, inú wọn ò kì í dùn sí nǹkan re. Wọ́n níkà gan, wọn ò ní ìdá, wọn ò dẹ̀ lẹ́mìí ìdáríjì. Onílara ẹ̀dá máa ń ba nǹkan jẹ́ ni. Nǹkan tó dáa wọn á bàjẹ́, nǹkan èèyàn wọn máa bàjẹ́. Wọn ò fẹ́ mọ̀ pé ah, tí n bá ṣe kíní ìfẹ́ nìyí o, Kíní yẹn ó lè affect ilé tẹ́ni nǹkan o, ilé yẹn lè lọ wó lulẹ̀ o. Ṣe rí onílara ẹ̀dá? Tẹ́ ẹ bá rí àwọn onílara ẹ̀dá níbi tí wọ́n gbé burú dé, tó o bá ń ṣe project wọn, ó ṣẹlẹ̀ ní ọdún kan, a fẹ́ ṣe project kan, àwa bá ibi tá a ti wá ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni ìṣe lọ pé bó ṣe lọ pé àwọn council, àwọn tó máa ń ṣe town planner, ló bá lọ pè wọ́n wá bá mi. Ìgbà tó lọ pẹ́ ẹni yẹn wá bá mi ní ọdún náà lọ́hùn, thank God, ẹni yẹn bá mi, ó bọ́ ọkọ mi. Àwa mú ẹni yẹn wọ́n ṣe tó jọ̀gá town planning, àwa fẹ́ ẹni yẹn ṣe ọ̀rẹ́, àwa di family friend. Ṣé ẹ rí onílara, ẹni tó lọ ránṣẹ́ pé wọ́n onílara ni. Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́, Ọlọ́run fọ̀run kẹ́ o. Onílara ni, ó dẹ̀ lọ pé àwọn tó máa ń wọlé tó mọ̀ pé ó lọ pè wọ́n wá, kán lè wà bá mi fa, kán lè máa jẹ́ ká ṣe project yẹn. Onílara ẹ̀dá ló ń ṣe bẹ́ẹ̀. Wọ́n kọ́ ilé kan síbi ibi ẹ̀gbẹ́ tó fà ibẹ̀ yẹn. Ẹni tó ní ibẹ̀ yẹn, obìnrin ni. Tán fi parí ibẹ̀ yẹn, kò jẹ́ sọ pé mi ò rí rí, mi ò bá sọ, mo kàn gbọ́ pé obìnrin ni. Mo fi Ọlọ́run búra, tí n bá gbọ́ he níbẹ̀, táwọn ọmọ àdúgbò bá ṣe he, tí n bá kán síbẹ̀ yẹn pé kí ló dé, máa stop wọn, kán lè jẹ́ kẹ́ni yẹn ṣiṣẹ́. Other side, ọmọ kékeré ló lò tẹ̀lé other side yẹn. Tí n bá gbọ́ he ń bẹ̀, máa cross ibẹ̀ pé kí ló ẹ̀ ń ṣí ni. Tán fi parí ilé epo yìí, nítorí reason tí máa tó ní ilé epo yìí ṣe like mi nìyẹn. Reason tí máa yẹn fi like mi nìyẹn, because ó mọ̀ pé anything ilé epo yẹn, mo ti sáré síbẹ̀. You understand? Tó bá jẹ́ pé bí mo ṣe aládùúgbò, kí mo á fẹ́ máa jẹ́ ẹni tó máa jẹ́ ìbàjẹ́, kó máa ṣe ìbàjẹ́ fáwọn tó ń ṣe nǹkan ládùúgbò, a máa gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Mo lè ní káwọn máa àdúgbò lọ dábẹ̀rù abẹ́ ẹ̀ mọ̀ pé mo tó bẹ̀ ládùúgbò. Èmi lẹ́nu gan ládùúgbò yìí, àwọn ọmọ àdúgbò mi, mo lè ní ó yẹ lọ dábẹ̀ nù, ó yá, a máa gbowó, a máa gbowó, máa fún mi. Ṣùgbọ́n irú owó bẹ́ẹ̀ yẹn ò lè yò mí. Èmi máa tún correct àwọn ọmọ àdúgbò mi. Ẹ gbọ́dọ̀ dá wọn láàmú bí wọ́n ti ń ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe anything bí gan, tí wọ́n bá pọ́n fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ gan, wọ́n máa ṣọ́ mi pé ṣé ìyàwó around, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ṣé stop ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ yẹn. Tí wọ́n bá rí pé ẹ lọ́wọ́, ṣé Jésù lọ bá wà around, wọ́n á lọ wò. Tí wọ́n bá rí pé mi ò sí ara, wọ́n lè try. Ṣùgbọ́n tí wọ́n bá rí pé mo wà around, mo fi Ọlọ́run máa sọ pé a máa bínú sí wa, ẹ má dúró o, màmá wà ń bẹ̀ yẹn, ó wà around. Ìyẹn lásán ti wà òkè. Tó bá jó nílara ẹ̀dá ni tí mo ti ẹ̀gbọ́n obìnrin ládùúgbò yìí, onílara ẹ̀dá kò kí dúró níbi tí nǹkan máa ti dáa. Wọ́n ṣe máa máa ba nǹkan jẹ́ náà máa wá, wọ́n ṣe máa máa ba nǹkan jẹ́ náà máa wá. Onílara ẹ̀dá kò ń fẹ́ ìlọsíwájú ọmọlàkejì ẹ̀. Àwọn máa ń like ìròyìn ibi kan, gbọ́ pé kinní kan ṣẹlẹ̀ sí lágbá, ó ga o, tọ́lá tọ́lá ọ̀rẹ́ mi, báwo ni, ṣó wà ókè? Ṣó ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́rẹ́ ẹ̀? Ọ̀rẹ́, o ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́rẹ́ wa? Tí ẹ bá ní ọ̀rẹ́ wa, èwo ń bẹ̀? Ọ̀rẹ́ ẹ á wá sọ, mi ò ti sọ fún ẹ. Èèyàn burúkú mà ní kíní. Èèyàn kan wà lọ́dọ̀ mi, èèyàn kan, mú èèyàn kan, mo fi Ọlọ́run búra, ẹni tí mo mọ ẹni yẹn, reason tí mo fi mo jìnnà sí ẹni yẹn, because mo rí i pé tó bá bẹ̀rẹ̀ sí ṣe, tó bá bẹ̀rẹ̀ sí gbèké yìí de lórí àwọn èèyàn tó wà lára díẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí, tó bá ń kọ̀ báyìí, kò mọ̀ pé máa ń ṣọ̀hún, tó bá ti ń kọ̀, máa kọ̀, máa wò báyìí, àwa máa sọ ọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀. Tó bá gbé ilé, tó bá gbé bọ́lẹ̀, bí ẹni yẹn sọ̀rọ̀ fún, tó bá ti sọ̀rọ̀ tó wá ní àmọ́ wọrí mi ní sọ fẹ́ni kankan. Ẹ pàgbọ́ yìí mi ká brọ́dà mi, èèyàn yìí, ẹ wo ẹjọ́ gan àní mi ò rí ṣó yín. Bọ́dà Àdìsá ló sọ fún mi pé ṣó rẹ ẹ pàgbọ́ yìí mi ká máa yẹn máa ń jó gan mà ní. Mo ní ẹ ṣé ojú òní tì mí ní wáyé tì. Ẹ lọ, àwọn èèyàn fẹ́ràn mi, mi gan mo fẹ́ràn yín, mo love yín. Alpha, ṣó ti débẹ̀? O ti ṣe tán tí bí yẹn ṣó ti wà? Mo ń ṣe ṣáàtì má sọ̀ débẹ̀, ṣó ti ṣe investigation lè Má pè mí.
Ẹ máa pè é lọ́la. Wọ́n á fún feedback lọ́la.
Ṣé lọ́la ṣì ni? Ṣé lọ́la ni máa fún feedback? Bàbá mi kọ nọ́mbà ẹ̀ lè máa pè after tí máa ṣe tán, torí mi fẹ́ sọ̀rọ̀ sórí social media. Òótọ́ ni àwọn àṣẹ business bẹ́ẹ̀ ní sórí burúkú lọ́rọ̀ kan. Ṣé mọ̀, ṣé rí àwọn tó ń jẹ́ onílara yẹn, to be sincere with you, Mo wá ti sọ pé, ah, kí ló tẹ̀lé ma ẹni tó ẹni. Mo rántí lọ́kọ̀ èèyàn kan pé ó ní jọ, mo kàn sọ fún ẹni o, máa jẹ́ kán. Ó ní òkè, ah, ó ní láìláì, ó yẹ kó trust mi kíní kan. Bí yẹn ṣe ń drop by, ó dẹ̀ pé ẹlòmíì. Ẹ lo, báwo ni? Ah, báwo ni, ṣé wàá òkè? Ah, ará ilé ẹ pè mí sí i bí kí n wọlé. Mo wá wò báyìí bí kí n wọlé. Ará ilé, ṣé ẹni tó ń sọ pé kó má jẹ́ kéèyàn gbọ́rọ̀ òun? Definitely bẹ́lẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ mi, anything no family mi. Thank God I don't have any secrets. I don't have to be sincere with you. Even kí anybody, kí staff mi kan kúrò lọ́dọ̀ mi léni, àbí kéèyàn tí ẹni tó ti kúrò tẹ̀lé tó máa sọ, ah, ẹni tó bá kúrò á máa sọ pé, ah, ọba ńlá ń èèyàn ni wọ́n. Ah, Ọlọ́run, you be the one to regret. But pé ó máa sọ pé ẹ ọba ńlá ó ò lè sọ ọ̀sẹ̀ o, mi ì rí nǹkan tó máa sọ pé orí secret kan lọ́wọ́ mi àbọ̀kọ mi, mi ì tí ì rí. O ò lè rí secret kankan, o ò lè rí nǹkan kan bì kan. In fact, èmi tó yẹ pé inú yàrá mi, àwọn staff mi máa wọbẹ̀, wọ́n máa, àwọn náà máa ń tún, wọ́n máa ṣe bóyá mo fẹ́ ṣe nǹkan kan, mo lè ní ó yá, ẹ bá mi yí orí bẹ́ẹ̀dì kú o, ẹ bá mi yí sẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n bá mi yí. Mo dẹ̀ lè wá nínú ṣọ́ọ̀bù mi kán máa ṣe gbẹ̀. Àwọn èèyàn wọnú yàrá mi, mi ò ní nǹkan kan tí mò ń gbé pamọ́. Inú ọ́fíìsì mi, àwọn náà tó fúnra náà tó gbogbo ọ́fíìsì. Kò sí ibi tí àwọn staff mi ò lè tọwọ́ bọ̀, kò sí ìsì. So I don't have any secret, you understand? But when tó bá ti rí ẹni tó ẹ̀dá tó jẹ́ onílara ẹ̀dá, wọ́n máa máa sọ̀rọ̀ ẹ kirikiri, wọ́n máa máa rojọ́. They talk too much. Onílara máa ń sọ̀rọ̀ gan. Wọ́n máa ń ba èèyàn jẹ́. Kẹ́mi Àgángà, Àgángà Williams, Yonibede, my senior friend, ṣẹ̀wá òkè, ẹ kú palẹ̀mọ́. Sisi mẹ́ṣọ̀ tó gbáàsì 15,000 lélẹ̀. Ṣé rí àwọn ẹ̀dá onílara yẹn? You will just see them. Wọn kì í, wọ́n máa ní, wọ́n máa máa expect pé o gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ fún wọn. Wọ́n máa a ní ibi tí onílara gbé dé, tó onílara gbé tó gbé ṣe kinní dé. Wọn kì í dúró lórí status wọn. Wọn ò ń gbà kọ́ sínú ẹni yẹn o, kọ́ sínú ẹ̀ tó wó, kọ́ sínú ẹ̀ torúkọ, kọ́ sínú ẹ̀ tíṣẹ́, kọ́ lówó lọ́wọ́ jùlọ, kọ́ wà ní good environment, kí wọ́n wà, kí gbogbo nǹkan tó ń ní láyé yìí kó ga ju ti ẹlòmíì lọ. Ṣé ẹ rí ẹni tí ò ní tó wọn, wọ́n á tún máa envy ẹ̀.